So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹni tí mo bá ṣẹ̀, yálà mo mọ̀ àbí mi ò mọ̀, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Orí ìdọ̀bálẹ̀ ló yẹ kí n ti máa sọ, ṣùgbọ́n kò sí àyè fún mi láti dọ̀bálẹ̀. Ẹ jọ̀ọ́, pàápàá obìnrin, pàápàá ẹ̀yin obìnrin tí mo ti ṣẹ̀.
Bàbá ní pàápàá ẹ̀yin obìnrin táwọn ti ṣẹ̀.
Torí mo mọ̀. Pastor, I have stepped on so many toes.
You have stepped on so many toes.
Especially lórí obìnrin.
Especially lórí obìnrin.
Because girlfriends are uncountable. So Mi lè mọ èyí tí mo ṣẹ̀.
Ah, ẹ̀mí mímọ́.
Mi lè mọ, mi mọ èyí tí mi ò ṣẹ̀. So nílùú òyìnbó ni mi, I don't know. Mo fẹ́ yàn nílùú òyìnbó náà tó dẹ̀ bímọ. Àtẹnìyẹn gan àtọmọ mi rí wọn. Ah, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, kẹ́ ẹ gbàdúrà fún mi. Ìgbà ẹ̀mọ́ ni. I am now a changed person. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ ní, pásítọ̀.
Ẹ jọ̀ọ́, gbogbo wa, ẹ jẹ́ ká máa tọrọ àforíjì fún bàbá Suebebe. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jẹ́ máa tọrọ àforíjì fún wọn lásìkò yìí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sọ di nǹkan míì, ẹ má jẹ́ ká àtàṣì nǹkan míì mọ́. Gbogbo topic pé àṣírí ikú tó pa Suebebe ti tú, àṣírí ikú tó pa Suebebe, gbogbo ẹ̀yìn ayé, kò sí àṣírí kankan bí kankan o. Bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ kú ni o, kò tí sí ẹni tì báyìí. Gbogbo wa pátápátá, Pastor Gabriel la máa kí pé wọ́n kú rọ́jú. Àgbàlá Gabriel, pásítọ̀ wa Àgbàlá Gabriel la máa kí pé wọ́n kú rọ́jú, torí Pastor Gabriel really try lórí ìgbésí ayé bàbá Suebebe. Àgbàlá Gabriel try, àfi tá a bá fẹ́ ṣàbòsí lókù. No, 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 Àgbàlá Gabriel try. Ah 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 oh ah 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 Àgbàlá Gabriel try. Oh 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 Àgbàlá Gabriel máa kíkú rọjú. Pásítọ̀ wa Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́, ẹ ṣakin. Ah, àmọ́ kó máa bà yín nínú jẹ́, ó máa bà yín nínú jẹ́ gan.
Hello everyone.
Ó máa bà yín nínú jẹ́, but ẹ jọ̀ọ́, ẹ ṣakin, ẹ jọ̀ọ́, ẹ máa gbìyànjú náà ní ìbá mi Àgbàlá Gabriel. Ọ ẹ gbìyànjú, ẹ ṣakin ni, bẹ́ẹ̀ ni, ẹ sì akin ni. Oh, no, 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 ah, wàláhì, it really pains a lot. Ah, Àgbàlá Gabriel try, Àgbàlá Gabriel try láti jẹ́ kí bàbá yẹn survive. Má nìyẹn gbìyànjú. Àgbàlá Gabriel ṣe many things. Ẹ tún gbọ́n tó Àgbàlá Gabriel ó tún try láti settle issue family bàbá yẹn. Àgbàlá Gabriel má nìyẹn try, gbogbo ọ̀nà ló sáré láti settle family issue, débi pé ó tún gbé ọ̀rọ̀ yẹn, Àgbàlá Gabriel tún gbé wá sórí orí Facebook pé, "Ah, ẹ̀yin family bàbá Suebebe, kí ló ṣẹlẹ̀? Ẹ wá, ẹ wá máa wo bàbá yìí." Wàláì, Àgbàlá Gabriel tún gbé wá sórí media, àbí sáà ti gbàgbé? So Àgbàlá Gabriel, even bàbá Suebebe yìí, ọ̀tá wọn bá ti kú tipẹ́, ọ̀tá bàbá yẹn gẹ́gẹ́ bá ti kú tipẹ́. Tó bá ṣe lọ́pẹ́lọpẹ́ Àgbàlá Gabriel ni, wàláì, ọ̀tá bàbá yẹn kò bá ti kú tipẹ́. Iṣẹ́ ti gbàgbé ni, ẹ ti gbàgbé. Ooo, mo ń bọ̀ náà. Ká tó continue, ẹ jẹ́ ká ṣe kúlọ̀ ọ̀la mẹ́ta fún bàbá Suebebe. Mo ṣe kúlọ̀ ọ̀la mẹ́ta fún wọn, kọ́lọ́run má ṣàbá wa ṣe àlékún àforíjì, kọ́lọ́run má ṣàbá wa ṣe fún wọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, tí wọ́n mọ̀mọ́ ṣẹ̀, àtẹ̀yí tí wọ́n mọ̀mọ́ ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, tí wọ́n ṣẹ̀ sí wọn lọ́rùn tí wọn ò mọ̀. Ọlọ́run àbíọ́, dákun, wọ́n ṣàbá wa dáríjì bàbá Suebebe. Ọlọ́run àbíọ́, Ọlọ́run àfi títóbi rẹ bíọ́, àfi jẹ́ kan ṣoṣo rẹ àfi bíọ́. Ọlọ́run o, dákun, bá wa dáríjì bàbá Suebebe, bá wa dáríjì bàbá Suebebe. Ọlọ́run, bisimilahi rahman rahim, kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim, kul huwallahu ahad, Allahu samad, Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir rahim. Okay. Ọlọ́run masa wọlá Suratul Ikhlas taka yìí. Ọlọ́run, inna lillahi wa inna ilayhi raji'un. Gbogbo yẹn, ẹ má jẹ́ kí anybody deceive yín o wípé àṣírí ikú kan ti tú o. Kò sí àṣírí ikú kankan níbi kankan o. Ikú tó máa pa mí, tó máa pa wọn náà ló pa Bàbá Suebebe o. Àsìkò wọn dẹ̀ ti kú tó ní o. Kò sẹ́ni tásìkò rẹ̀ máa tó tí ò ní kú o, no matter at any time. Àfààní gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, ń fẹ́ ṣe wáàsí fún yín, ń fẹ́ ṣe wáàsí fún yín, ń fẹ́ ṣe wáàsí fún yín. Bẹ́ẹ̀ni, wáàsí gùn, ń fẹ́ ṣe wáàsí fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, gbogbo ẹ̀yin fídíò, ẹ̀yin tí wọ́n sẹ́ni fídíò yín sí mi, tẹ́kọ̀ tọ́pìkì pé ẹ wá gbọ́ àṣírí ikú tó pa Suebebe. Kò sẹ́nìkan tó lè dápa ẹnìkan, Ọlọ́run nìkan ló lè pààyàn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba nìkan ló lè pààyàn. Ẹ jẹ́ sọ fún yín, ṣékú ní ń pa wá ni àbí ẹ̀dá ní ń pa wá? Ṣáwọn aláǹfà tọ́fà àbí sábàbí? Ẹ jẹ́ ká ronú ro ká má bàa ṣì wí. Ẹ jẹ́ ká ronú ro ká má bàa ṣì sọ. Tó bá jẹ́ pé tí kú ni òjíṣẹ́ ni kú. Ikú tó pa wá, òjíṣẹ́ Ọlọ́run ni o. Kò dẹ̀ sẹ́ni tó lè rán ikú iṣẹ́ tó kọjá Ọlọ́run. Ọlọ́run bá nìkan ló lè rán ikú iṣẹ́. Gbogbo ọdẹ ni ó máa pa àtẹ̀mí àtiwọ́. Kúlù nafsin za'iqatul maut. Gbogbo tó bá ti ń jẹ́ ẹ̀mí pátá ni ikú máa dọ́dún ẹ̀ tí ó pa. Àtẹranko, àtàlùjọ̀nú o, àtàwọn èèyàn. Àsìkò oníkálukú kò yàtọ̀ síra wọn ni. Àsìkò bàbá Suebebe ló tó yìí, tọ́lọ́ sì gbẹ̀mí wọn. Nígbà tí sickness bàbá Suebebe tó le seriously, tó le gan, ṣe rí wọn kí wọ́n kú? Ṣé wọ́n kú? Ṣe rí pé wọ́n kú? Àsìkò wọn tó ni, torí sickness wọn ò le mọ́. Bàbá yẹn ti wà ókè, wọ́n ti ní fọkànbalẹ̀. Yes, bàbá yẹn ti, wọ́n ṣe kí ni? Wọ́n ti wà ókè, wọ́n ti ní fọkànbalẹ̀, wọn ò ní problem kankan mọ́. Àsìkò yẹn gangan ni ikú wá dé. Ẹ rí i pé kì í ṣe àárẹ̀ ló máa pààyàn. Téèyàn bá ṣàárẹ̀ ṣàárẹ̀ ṣàárẹ̀, tásìkò kò bá ti tó ń tóun ní kú. Àfààfin ní fàkàmì sọ ìmọ̀tà mi gèrè láti mílíọ̀nù mílíọ̀nù tẹ máa rí tó lálàáfíà. Ìwà téèyàn, ẹjọ́ máa sọ̀rọ̀ láàárọ̀, ẹjọ́ máa gbá bọ́ọ̀lù láàárọ̀, tó bá kọ̀ dálẹ̀ wà kọ̀ gbọ́ pé kú ni bí wọ́n gbọ́, wọ́n máa wọ́ndà pé àà ìtajọ pé bọ́ọ̀lù láàárọ̀ kókó ṣe àní àjọ sọ̀rọ̀ láàárọ̀. Bọ́rọ̀ ikú ṣe rí nìyẹn o. Tó bá jẹ́ pé tẹ̀dá ni, ẹ̀dá kan ò lè ṣe, ẹ̀dá kò lè dá pààyàn o. Jẹ́ sọ fún ẹ, ẹ̀dá kan kò lè dá pààyàn. Gbogbo ẹni tó bá sọ wípé òun lòún pa lágbájá, òun lòún pa tàmọ̀dù, ẹ sọ fún ẹni ẹ̀mí tó gbà lára wọn yẹn kó gbé, kó fi hàn wá báyìí. Tí ò bá ti lè fi ẹ̀mí yẹn hàn wá, nǹkan ló pa. Yes, ọlọ́kọ̀ fi ṣe sábàbí aburú ni. Ẹ sọ fún gbogbo àwọn tó máa sọ pé ẹ òun lòún pa lágbájá, òun lòún pa tàmọ̀dù, ẹni ikú tó ẹ̀mí yẹn tó gbà yẹn kó fi hàn wá, kó fi hàn wá báyìí. Tí ó bá ti lè fi hàn wá, nǹkan ló pa. Tó bá jẹ́ pé tàtọ́fà ìyẹn ní sábàbí, kí ló pè ní tàtọ́fà? Òun ni nǹkan téèyàn fi ọwọ́ rẹ̀ téèyàn fi ọwọ́ rẹ̀ fà á, òun ló pè ní tàtọ́fà. Ikú sìn, ẹlòmínì lo paracetamol méjì, bóyá láàrin tó lo paracetamol méjì yẹn, just 10 minutes to that time, ó wá kú. Paracetamol yẹn làwọn yẹn máa mú dání wípé ah, kò bá má ti lo paracetamol méjì, ah, mẹ́ta ló yẹ kó lò, ah, ṣe rí paracetamol yẹn mẹ́rin ló yẹ kó lò, ah, paracetamol yẹn, ah, mẹ́fà ló yẹ kó lò, ó ṣe mistake, ah, ìyọ̀kọ́ ló yẹ kó lò. Nǹkan táwọn yẹn máa ta máa dìmú nìyẹn. Á ti gbàgbé wípé Ọlọ́run gangan ní pààyàn. Làbí sọ wípé tó bá jẹ́ pé tá a tọ́ fa ìyẹn ní sábàbí lásán nìyẹn jẹ́. Ẹlòmíì ó lè mú Pepsi sìn, láàrin ìgbà tó mú Pepsi yẹn 10 minutes sígbà yẹn kó kú. Àwọn èèyàn máa sọ wípé ah, Pepsi tó mú yẹn ló pa, ah, kò bá má ti mú Pepsi, kò bá ti mú 7 Up. Irọ́ o, àsìkò rẹ tó ni o. Ọlọ́kọ̀ fi yẹn ṣe sábàbí lásán ni o. So ikú tí ń pa gbogbo wa, tí ó pa gbogbo wa náà ló pa kíni, ló pa bàbá Suebebe báyìí o. So kò sí àṣírí ikú kankan níbi kankan.
Ẹ má jẹ́ kí ẹni blogger kọ́kọ́ tọ̀ yín pé àṣírí ikú tó pa Suebebe ti tú o. Ẹ má jẹ́ kó tọ̀ yín o. Àwọn wèrè kan tún béèrè wípé ibo ló fẹ́ sin sí. Kí ni tiẹ̀ pẹ̀lú ìbéèrè tó ń béèrè pé ibo ló fẹ́ sin sí? Kí ni tiẹ̀ pẹ̀lú yìí? Nítorí ẹ̀ṣẹ̀ kú, o wá rí kankan béèrè, o ò ṣàdúrà fún, o ò ṣe anything fún, the same thing. Ní eléyìí sọ, ó jẹ́ ń blọ́ọ̀kì ẹ̀jọ̀. Ibo ni property bàbá Suebebe wà báyìí? Wèrè nìyẹn. Arakọ́tà sọ náà nìyẹn. Arakọ́tà sọ nìyẹn. Ẹ̀wọ̀n lómi ò ní làákàyè. À ń bá yín sọ̀rọ̀ gidi, òun sọ fẹ́mi pé níbo ni property bàbá Suebebe, gbogbo property bàbá Suebebe wà báyìí. Ṣé ó gbádùn? Àní ìyẹn ṣẹ̀ṣẹ̀ kú ká ṣàdúrà fẹ́yàn, òun béèrè pé níbo ni property ẹ wà, lọ́mọ wá káàkiri. Mẹ́ẹ̀ má lọ wá property ẹ káàkiri, ṣe gbọ́. Bóyá mi ni mo di property ẹ̀ mú tó wá ń béèrè lọ́wọ́ mi báyìí. Yẹn máa ráyè, yẹn máa ráyè. Pastor Gabriel la máa kí. Pastor Gabriel la máa kí ni? Pastor Gabriel la máa kí pé ah, ọkù rọ̀jù, wọn kù rọ̀jù. Ẹ̀yin ẹ̀wọ̀n gbà tí bàbá Pastor Gabriel gbé wọn jáde nígbà tí nípa ọ̀rọ̀ fámìlì wọn yẹn, ẹ wò ṣèbí fídíò náà lélẹ̀.
Ẹ wá wo bàbá ńgbà wọn ti kọ́lé fún bàbá síbí. Bàbá, ṣé anybody wá yín wá?
Ẹ pásítọ̀.
Sá.
Ṣeré lè tẹ́fẹ́ ṣe yìí, mo ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún yín, but ẹ fẹ́ understand mi.
Ok.
The problem they have with me lówó tán dá fún mi yẹn. Ó tọ́ mò ń sọ fún yín. Àbúrò mi tó jẹ́ last born wa ló bá mi kẹ́rù wá nígbà tá a kó síbí. Kò pè mí dè ní. Ó dẹ̀ délé, ó dẹ̀ lọ pé àwọn family tó kù pé ìgbà tí wọ́n ń béèrè pé ibo ni kán kọ́lé sí, pé mi lọ ń gbọ́rọ̀ tí wọ́n ń sọ ní ṣọ́ọ̀ṣì pé pásọ̀ yẹn wá divert mi pé kí n wá kọ́lé sí Ìbàdàn, pé dẹ́ni irú owó tí mo gbà yẹn, pé ṣé kò yẹ kí n ṣètò àwọn. Ọmọ yẹn sọ fún yín láti jọ́ ẹ pé ẹ ní láti pè wọ́n.
Bàbá, ó yẹ kí fámìlì yín wá wò yín, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kán wà.
Mi ò rán, mi ò bẹ̀ wọ́n sá. Bíbí tí mo wà yìí, mi ò ní problem, mi ní problem o, mò ń bẹ̀ yín ní mi ní problem. Bọ́n wá wo bí Ìbàdàn wá wo pé àyè ibo ló bá lé ayé ẹ̀ dé ni inú ẹ gbogbo aláǹgbá ló
Bàbá, ẹ̀yin bàbá, ẹ̀yin náà má sọ bẹ́ẹ̀ yẹn o, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn o. Kò ní burú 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 kó má ku àwọn èèyàn mọ́ ni o. Kò ní burú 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 kó má ṣe kí ni, kó má ku èèyàn mọ́ ni o. Àwa táwa wà pẹ̀lú yín, ìfẹ́ pé à ń wò yín, ẹ jẹ́ bàbá, àánú Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Kristi tó dáa, bàbá yìí ká dúró tì wọ́n.
Mi ní kẹ́ mọ́ sọ̀rọ̀ sá o. Ẹ ṣe gbogbo láìpẹ́ wá bẹ́ẹ̀ ṣe ẹ ṣe, but in Genesis ọ̀rọ̀ yẹn mo sọ fún yín yẹn, owó tán dá ó tẹ̀ mí ló tẹ́ pè mí pé à owó yẹn ṣe kan ṣe sàkáǹtì. Mo ní láéláé, mo ní nǹkan táwọn èèyàn ní kẹ́ bá mi ṣe yẹn ń sà ní kẹ́ bá mi ṣe. Ó dá nígbà tí bá gbowó yẹn gbà yẹn tí mò ń fún gbá lówó, tí mò ń fún kòkò lówó, ṣé lè dúró kí n sanwó ọdún 3 lé mi rẹ́ǹtì? Ṣé owó yẹn ò ní pé? Nígbà yẹn gan tán sọ pé kò síbi tán máa gbé mi dé, kò sínú ilé yẹn tí láńlọ́ọ̀dù àfẹ́ gbà mí sílé. Bẹ́ẹ̀ ni sà, pẹ̀lú condition tí mo wà yẹn.
Nígbà yẹn lọ́hùn.
Bẹ́ẹ̀ ni sà.
Kí wàá ní ìgbà tẹ́ ẹ pé fámìlì kìíní wọ́n ń sọ?
Kò sí wọ́n kì í ṣe wọ́n wá direct. Wọ́n face mi direct.
Bàbá, ẹ ṣe pé wọn kàn wá báyìí, ẹ ṣe já bá wọn sọ̀rọ̀, ẹlòmíín wò nu wọn kàn wá wò yín bàbá.
Ẹ̀yin ẹ sọ sà, tẹ́ bá fẹ́ sọ pé kán wá bọ̀ wá, mi ní bẹ́ anybody wọn. Tẹ́ bá fẹ́ sọ sà, ẹ sọ. Mi lè disturb yín, mi dẹ̀ mi gbọ́n tó yín sóti yín. Ẹ sọ wọn tẹ́ bá mọ̀ pé fẹ́ sọ, tẹ́ bá fẹ́ kán wá, ẹ sọ. Ṣèbí gbogbo nọ́mbà ìyá ẹ̀dá, ṣèbí gbogbo nọ́mbà wọn ló wà ń bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ pè wọ́n, ẹ pè wọ́n. Oníkálukú wọn máa kò sówó mọ́tò ní bí mo pè léyìn sí àwọn lè lóhùn àtọmọ òun ọ̀sẹ̀ kejì rèé tán ti jẹun gidi mọ́. Ṣé èmi tára ẹ̀ ò yá tí mo bá yín sọ tẹ́ ẹ̀ sọ pé ọ̀sẹ̀ kejì rèé tẹ́ ti jẹun gidi mọ́? Ṣerú statement yẹn ló yẹ kó jáde?
Ṣé ok, ṣé nọ́mbà àwọn ọmọ yín lélẹ̀?
Àtàwọn ọmọ mi wà ń bẹ tẹ àwọn.
Obìnrin, ọkùnrin, àbúrò wọn.
Ṣé àbúrò mi ọkùnrin yẹn ló kẹ́rù wá bí láìjọ́ tó ti kẹ́rù wá bí kò pè mí dè ní.
Ẹ̀tàn bí mi tẹ̀lé gan wà lábẹ́òkúta, kò lè lóhùn ò gbọ́rọ̀ yẹn. Ìgbà tára mi ṣe bẹ̀rẹ̀ tí ò yá yẹn, wọ́n máa ń pè mí. Mo wá ní wọ́n á ní bá wọ́n á bá mi ṣe kinní kan lábẹ́òkúta, àmọ́ á ní àǹtí ẹjọ́ ẹ bá mi lọ gba kinní yẹn lọ́dọ̀ ṣọ́ọ̀ṣì pásítọ̀ yẹn, kẹ́ bá mi gbé lọ sí Kútọ̀. Mo ní láti Kútọ̀ wọ́n á rí mọ́tò Ìbàdàn. Ah, oníṣẹ́ olùṣọ́ yẹn ò lè kò lè wá, kò lè gbé kinní yẹn wá bá wọn lé ni, káwọn máa pòun kiri torí pé wọ́n fẹ́ fún ẹ lóògùn. Kò kẹ́ gbogbo wọn dúró báyìí, máa sọ ohun tó oníkálukú, máa sọ ọ̀rọ̀ oníkálukú, but the bone of contention is that money, torí pé mi ò even dórí àwọn ọmọ mi gan, oníkálukú wọn kàn ń eléyà ní ẹ go come 10,000, kò sówó lọ́wọ́ òun, iṣẹ́ gan ò lọ déédéé.
Bàbá, ẹ má jà, ẹ má gbọ́, ẹ má jà wí àtúnwí, ẹ má jà tó sọ̀rọ̀ lọ sẹ́yìn.
Yes, sir.
Ẹ jẹ́ kí á ní kí bàbá ó pè wọ́n, nọ́mbà ọ̀pọ̀lọpọ̀ wọn rèé.
Ìyàwó Àgbàlá Gabriel, ẹ máa read any minute sí.
Tọ́ ṣáà náà gbọ́ báyìí, ṣe rí pé Àgbàlá Gabriel really try, pastor yẹn really try láti settle issue family Baba Suebebe. Ah, ọ̀rọ̀ yẹn máa dùn, ó máa ba Àgbàlá Gabriel nínú jẹ́. Bàbá wa Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa take heart náà ni, ẹ mọ̀ kó máa dùn yín gan. Ah, èyà, ẹ wo gbà tó ń ṣílẹ̀ Baba Suebebe, ẹ wo bínú bàbá yẹn ṣe ń dùn gbà yẹn. Ah, Pastor Àgbàlá Gabriel try, that man. Ah, Àgbàlá Gabriel ti over try, man yẹn over try. Wọ́n try láti make Baba Suebebe yẹn happy, wọ́n dẹ̀ make bàbá yẹn happy ní gbogbo ọ̀nà. Bàbá yẹn bá ti kú tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel ṣe dáadáa to the last.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.